Àwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wọ̀ sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast pẹ̀lú àmì ayò 2-1 lọ́jọ́ àìkú Sunday àná. Kashim Shettima, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n gbìyànjú ipá wọn láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n omi ló pọ̀ ju ọkà lọ. Bákan náà òun mọ̀ wípé wọn yóò ṣe dáadáa níbi ìdíje AFCON tó kàn, àti pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè bíi Morocco, Tunisia, Senegal, Egypt ni wọ́n ti já kúrò lójú ọ̀nà tí wọn kò dé ibi tí wọ́n dé lánàá. Lákòótán ni Shettima ti sọ di mímọ̀ pé pẹ̀lú gbogbo eléyìí ó tọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti ṣe àjọyọ̀ bákan náà àti akọ́gbọ́n nípa ti àwọn ọ̀nà tá a fi gbà ṣe àṣìṣe níbi ìdíje AFCON láti fi ṣe àtúnṣe lọ́jọ́ iwájú níbi ìdíje AFCON. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé nítòótọ́ àwọn ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà, torí náà àgbè fún yín gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti ṣe sọ. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast Emerse Faé ló ti mẹ́nuba ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe àmúlò láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles pẹ̀lú àmì ayò 2-1 ní ìpele àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó wáyé lánàá. Faé sọ di mímọ̀ pé rírẹ̀ tó rẹ̀ àwọn agbábọ́ọ̀lù Super Eagles láti abala àkọ́kọ́ ni àwọn ṣe àmúlò rẹ̀ láti nà wọ́n ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Faé sọ di mímọ̀ pé òun sọ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti ṣe àmúlò àǹfààní yìí láti fi na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní abala ìkejì, èyí tí wọ́n sì gbọ́ sí òun lẹ́nu láti na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àti pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló le púpọ̀, ṣùgbọ́n ohun tó jájú ni pé àwọn ti jáwé olúborí láti gba ife ẹ̀yẹ AFCON fún ìgbà kẹta ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ti kọ́kọ́ gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní abala àkọ́kọ́, ṣùgbọ́n ní abala ìkejì ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ti gbá góòlù méjì wọlé láti ṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà léegun ẹ̀yìn. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ balógun lórí pápá William Troost-Ekong ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ MVP níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó tẹnubọ epo lánàá lórílẹ̀-èdè Ivory Coast. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù náà ló gbá góòlù mẹ́ta wọlé níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó fi mọ́ èyí tó gbá wọlé lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ìdíje náà. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea Emilio Nsue ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó mi àwọn jù níbàámu bó ṣe gbá góòlù márùn wọlé níbi ìdíje AFCON, nígbà tí wọ́n fún aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa Ronwen Williams ní àmì ẹ̀yẹ aṣọ́lé goalkeeper tó ṣe dáadáa jù níbi ìdíje AFCON. William Troost-Ekong, ẹni ọdún 30, ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles látàrí bó ṣe gbá góòlù mẹ́ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀-èdè Ivory Coast. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti RB Leipzig níbi ìdíje UEFA Champions League lọ́jọ́ ìṣẹ́gun ọ̀la, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Jude Bellingham ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí ìfarapa tó ní lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó kọjá. Èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún agbábọ́ọ̀lù Jude Bellingham lánàá ọjọ́ Àìkú Sunday ló fìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa lò tó ọ̀sẹ̀ 3 lórí ìjókòó ìfarapa látàrí ìfarapa náà, èyí tí yóò máa jẹ́ kí agbábọ́ọ̀lù náà máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti gbá góòlù 20 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29 lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Jude Bellingham, ẹni ọdún 25, ni wọ́n rà pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó ti wáyé kọjá. Láti ìgbà náà ni agbábọ́ọ̀lù yìí ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lákòótán, agbábọ́ọ̀lù ògo àgbáyé ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ni wọ́n ti fún láǹfààní láti jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tí wọ́n yóò máa kópa níbi ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France lọ́dún 2024, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta Almada ti ṣe sọ ṣáájú. Agbábọ́ọ̀lù Almada yìí, ẹni tó ń gbá bọ́ọ̀lù pọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ló ti sọ di mímọ̀ pé bí àlá rere tó wá sí ìmúṣẹ ni ọ̀rọ̀ náà yóò jẹ́ tí Lionel Messi bá jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina níbi ìdíje Olympic ti ọdún yìí ní ìlú Paris lórílẹ̀-èdè France, látàrí irúfẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Agbábọ́ọ̀lù ògo àgbáyé Lionel Messi ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina nígbà tí wọ́n gba ife ẹ̀yẹ Olympic náà ní ọdún 2008. Bákan náà, àyè ṣì sílẹ̀ fún Lionel Messi láti lọ ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Argentina níbi ìdíje Olympic ní ìlú Paris lórílẹ̀-èdè France. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France orílẹ̀-èdè Argentina yìí ní Javier Mascherano yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn níbi ìdíje Olympic náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀yìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.